Bàbá yìí sáré ò sáré. Àṣẹ o.
Ẹ kó bẹ́ẹ̀ náà.
Ẹ kó bẹ́ẹ̀ náà.
Láti pé ká padà sínú ìlú kí a sì mọ ojú táwọn fámìlì wa. Àwa ní òní àrídáwọ́ sí lọ́lẹ̀ bàbá wa. Gbogbo tí wọ́n ti lọ́wọ́ wọn yẹn, àwọn ẹ̀ máa dé bọ̀. A sì fi àwọn ọmọ wa síbẹ̀ kí wọ́n sọ̀rọ̀ àwọn ọmọ lágbára. Àwọn tí wọ́n wà náà yẹn bí tiwa ni wọ́n. Àwọn bandit yẹn wọ́n fi sọ. Tí a bá ti fọwọ́sowọ́pọ̀ tí a sì ń bá dẹ́kun ta àwọn ọ̀gá rẹ̀ sì fún mi wọn ní wọ̀lú wa. Because àwa onílù la mọ̀ ní ìlú wa rìn onílé lọ́mọlé rìn lókun ẹ̀wọ̀n lọ́mọ pé ọ̀nẹ́wọ́ bí ọ̀nẹ́wọ́ àlejò tí ọmọ yẹn tó bá rí àfihàn sí ẹ̀kọ́ sí rí ọ̀rọ̀ ẹ̀kọ́ kẹ́ balẹ̀ àlàáfíà wà sí.
Àṣẹ o.
Àgbọn sí gbogbo ìlú káàkiri àti ìbáwọn sọ̀rọ̀ àwọn ọmọ lágbára èmi náà wà lẹ́yìn ní ìsìn àwọn ọmọ mọ́nítọ̀ gbogbo wọn wọ́n sọ bàbá Tinubu ní kẹ́ wọ́n ṣàdúrà fún ọlọ́mọ wà fún wa ọdún 8 ti kú ọlọ́wọ́
Inshallah, inshallah, inshallah.
Nígbà tí wọ́n bá fi parí ìjọba ọdún 8 yẹn, bàbá mi, ẹnì kan tí ń jẹ́ bandit.
Àmín.
Àmín, àmín.
Ní ètò tí bàbá yẹn ṣe, ní ètò tó ti lélẹ̀, ètò tí bàbá Tinubu lélẹ̀ ní nǹkan tẹ́lẹ̀ rí.
Ilé àṣẹ lẹ wà
Nígbà tí wọ́n parí ọdún 8 àníkọ́ bandit. Enough is enough. Ẹ̀yin bàbá ní kí ó tó gẹ́.
Gbádùn
ni. Làwọn àwa la nílé. Tí àlejò bá dẹ̀ ti fi àparí sún àlejò pé tónílé bá ti fi àpá pé
Gbéra, gbéra, gbéra lọ.
ọlọ́nu Ẹ̀ á lè wọ́n sì ní kọ́ mọ́ lọ. Ọmọ lọ, mo sọ fáwọn ọmọ ẹni tẹ́ bá ti rí ìbọn lọ́wọ́ ẹ̀ níbi pẹ́ mú ìkílẹ̀ ẹ̀. Wọ́n bá ti gbé bọn wọnú ìlú wa wá, àwọn gbé bọn wọnú oko wa wá, kí ni wá pẹ̀lú wọn ẹ kílẹ̀ ẹ̀ dà nídìí pa àwọn ọlọ́pàá.
Láàròjọ́. Láàròjọ́.
Ọ̀gbẹ́ni tó bá ń ṣiṣẹ́ rẹ̀ jẹ́jẹ́ tí ò dàyẹ̀ láàmú tí ò sí wa sílẹ̀ ọmọ Nàìjíríà jọ gbogbo àwọn ẹni tó bá ti wá sọ pé òun ní fi alọ́kàn balẹ̀ gbogbo mọ̀ bá tiẹ̀ kò sí bá mú
Tó gẹ́.
Gbogbo olóògùn yẹn láfọwọ́ bá pátá ẹ̀ àdébẹ̀ àwa láti nǹkan wa ẹni bá sì ní amọ̀ wà fóun lóde wa bàbá tó
Ìgbòho sà. Ó bàbá dábì.
Ó bàbá dámì.
Ó bàbá dábì.
Àwọn èèyàn wa fi lè súnmọ́ wa díẹ̀ ẹ ọ̀dà ẹ pè wọ́n báyìí pé àti tó dé wọ́n díẹ̀ lọ́dọ̀ bàbá wọ́n súnmọ́ torí ó dọ̀bù yẹn pọ̀. Àwọn bàbá òkè lẹ́gbẹ̀ẹ́ ọ̀gá ẹ̀ wọ́n búlọ̀kì wọn mẹ́yìn ọ̀dọ̀ ẹ̀ wọ́n ṣáájú wa.
Kábíyèsí Àlàó ń gègé ọmọ yẹn lọ. Wàhálà wa ti yọ.
Obìnrin yìí ó nígbà tí wọ́n ní ké ẹ ọ pariwo gómìnà rí fídíò rẹ̀ débi pé gómìnà sọ fún mi pé kí n bá wọn bá ọmọ obìnrin yẹn sọ̀rọ̀ kí ni ṣe bá ń fún un pé àwọn ènìyàn mọ̀ wá àwọn ọmọ Yorùbá ni wá àlàáfíà làwọn náà ń fẹ́ fún un. Gómìnà lálàáfíà lòún fẹ́. Ó ní tọ́lá àwọn tó dìbò fóun nìyẹn. Gómìnà AbdulRazaq yẹn ó ní àwọn tó dìbò fóun nìyẹn. Òun ò ní fojú lẹ̀ kọ́mọ pa wọn náà tóun bá rí bọ́ọ̀sì tó lè fìyà kọ́mọ bọ̀ ó wá ràn wọ́n lọ́wọ́. Àtúkà tó wá sọ pé Ìgbòho òun ó ní ẹni tó ẹ kó òun fowó pè ní Ìgbòho òun wá fowó pè Ìgbòho wá ló ń bọ̀ fúnra òun kọ́mọ bọ̀ kíákíá. Abẹ́rẹ́ wọ́n lè múlẹ̀ sọ bẹ́ẹ̀ pé gómìnà lè sọ bẹ́ẹ̀. Gómìnà ní ẹni kọ́mọ bọ̀ kọ́mọ bọ̀ kọmíṣánná lọ pé kọ́mọ bọ̀ fúnra ẹ̀ kò ní ti pé nìkan kan dá dúró ṣe wá rọlọ́run ẹ pé nígbà tó fọwọ́ sí àlàáfíà wa àlàáfíà wa wà délé bẹ́ẹ̀. Àlàáfíà yẹn wà délé wípé àmọ̀jọ́ àmọ̀ kò pẹ́ rárá ẹ sábà
Máa jẹ́ orúkọ Olúwa.
Àmọ̀ yọ.
Ibi tó ti bí mi yé o, àmọ́ òkè ọdẹ mi ní ọkọ̀.
Àdókè ọ̀dẹ Ọlọ́run kò ní tì Àdókè ọ̀dẹ kí ló dé?
Mi ò lè ráyè lọ́dọ̀ yìí. Kò sí mọ́tò tẹ́mi ó wà nínú ẹ̀mí.
Mọ́tò ti fúlù pa ọ̀nà ẹ̀rẹ́ àpò wà ní sílá ní.
Ó yọ̀ rẹ̀ síra wọn.
Àbí tá a bá délé ní àsìnì a tún bẹ̀rẹ̀ lọ́la.
Ó wù mí kí n tẹ̀lé yín.
Adé gbogbo bẹ́ẹ̀.
Àní ṣiṣẹ́.
Adé gbogbo bẹ́ẹ̀.
Àní ṣiṣẹ́.
Kò sí mọ́tò tí ń wọ̀.
Wọ́n fún lájẹ́ fọkànbalẹ̀.
Ọlọ́run ṣe wá lóore. Àwọn orí lákọ̀ọ́ lọ́wọ́ ṣe wá yìí.
Alhamdulillah.
Irú Ìgbòho ṣàyí tí irú wọn bá dìde tí òṣèlú wọn kó dà bá máa wò. Àìsí wọn náà ló fi ìyà jẹ wá ní gbogbo ìwà lọ́kàn. Bàbá ńlá dúpẹ́ fọlọ́run. Bí ẹsẹ̀ wọ Kwara yìí, ẹ ṣàṣeyọrí.
Àmì àṣẹ.
Ẹ ṣàṣeyọrí.
Àmì àṣẹ.
Ọlọ́run wọlé ọgbà àwọn tó ti ń jẹ̀rọ pé kí gbogbo wa tó wá tó wà. Á ìjọba lọ. Gba ọmọdé bá mi lówó kalẹ̀ tó kọ̀ ní ṣe wọ́n.
Àṣẹ.
Táwọn sì ní bá wọn. Àwọn tó gbà bọ̀dì fún wọn, ọlọ́wọ́ bá ṣe pọ̀ mọ́ṣẹ́.
Àṣẹ.
Ẹni tó bá ní wọn ò ní lọ, á ẹ̀ bí wọn ni.
Àmì àṣẹ.
Àwọn máa lọ báyìí, wọ́n máa tẹ̀ wọ́n lọ.
Àmì àṣẹ.
Ọ̀la alálẹ̀ ni. Bàbá wa ńlá, bàbá wa àgbà tó tẹ ìlú Amọ́yọ̀ yìí. Ògúndìran tó tẹ ìlú Amọ́yọ̀ yìí látọ̀yọ́ náà ni. Á gbogbo ẹ bá lọ.
Àmín ya Allah.
Tó yàwó sí parí. Àpọ́nlé ilé ìfẹ́.
Ẹ̀yin lẹ́nu mi, ẹ̀yin lẹ́nu mi, kò sí bí ọmọ ṣe lè tó níwájú bàbá. Bàbá mi á ní ẹnu ọmọ ọgbà yá pàdé mọ́. Ọlẹ́ alẹ́ nù ọ̀gá. Ọmọdé bá ṣe bàbá, òun náà ló ṣe sọ́ọ̀rì. Bí bàbá ṣe ọmọ, òun náà ló ṣe sọ́ọ̀rì. Kò ní burú bàbá láì mọ́lọ́dọ̀ ọmọ Ọlọ́run. Kẹ́kẹ́ bàbá.
Òkìkí pé Sunday Igboho ń bọ̀ wá Kwara ẹ̀.
Ilẹ̀ ti
Kódà àwọn ọmọ burúkú gan, wọ́n ti kalẹ̀.
Ẹ ọmọ ọ̀dà bọ́n ṣe fọgbọ́n sí yẹn, wọ́n ṣe tètè fọgbọ́n kánlẹ̀ yẹn, ọ̀dà ọ̀dà. Torí pé tí wọ́n bá gbúrò, tí wọ́n bá fojú di wá pé kí la fẹ́ ṣe, kì í ṣèmi nìkan, ẹ̀yin bàbá náà, gbogbo àwọn ọmọ yín náà lẹ́bí náà ní ọ̀rọ̀ tì lẹ́yìn. Ṣùgbọ́n tó bá fojú di wá, sẹ́mo pé tí wọ́n bá bí igi yóò wò lómi, ẹ̀ bàbá tó bẹ̀ kábíyèsí. Ṣùgbọ́n tí wọ́n bá bí omi, yóò kẹ̀ gbé
Yóò gbé lọ.
Kábíyèsí.
Yóò gbé lọ. Ajá ò sì ní gbogbo ẹ̀ ó ṣèwọ̀.
Àlebi lájà lọ.
Kẹgbẹ́ bàbá.
Kò ṣeé ṣe.
Ẹkùn ní làbúrọ́lẹ̀ kájọ kó fẹ́ ṣe Kò ní ṣe bẹ́ẹ̀.
Kò ṣeé ṣe. Kò ṣeé ṣe.
Ìlú ẹ̀ tó bá yọ ní lọ́kùn tó bá yọ.
Yọ yọ yọ. Bàbá mi ní ó ní ẹkùn àtàjà ó ní wọ́n wá bímọ síta. Lẹ́kùn wá bímọ lẹ̀. Ajá bímọ. Ajá wá wá oúnjẹ tí ó jẹ lọ fún àwọn ọmọ rẹ̀. Kẹfẹ́ kábíyèsí ń gbọ́dọ̀ kó wájú yìí.
Ó ti rí lò.
Ó ní àwọn ọmọ ajá wa ṣeré wá sí nígbà tájọ́ fi dé, àwọn ọmọ rẹ̀ ṣeré wá sọ́dọ̀ àwọn ọmọ ẹkùn. Àwọn ọmọ ẹkùn wa ń bi ìyá wọn pé, "Ah, ṣé bí wọ́n ìyá mi sọ wípé ajá ò ní dúró de wa ni?" Ó ní rẹ̀. Nígbà àwọn ọmọ rẹ̀ ni wọ́n á ń bu à ń já wálé gan rẹ̀ mo wọ́n ràn àwọn oyún ọmọ nǹkan kan ọmọ wọn ràn ẹjẹ ìyá wọn dé. Bí àwọn ajá sì yọ ọlọ́kẹ̀kẹ́ bá lórí àwọn ọmọ ẹ̀ lọ́dọ̀ ní gbogbo gbàgbé kílẹ̀ lọ sí bá tòun bàjẹ́ yóò ta. Ọ wá sọ fún àwọn ọmọ rẹ̀ pé kílẹ̀ tó ń sè ó ní ìyá wọn kẹ̀ ẹ̀ ìyá rẹ̀ mọ̀ wá. Àwọn ọmọ rẹ̀ mọ̀ wá. Àwọn ìyá wọn tó mọ̀ wá, wọ́n ń sọ fún wọn pé ẹ mọ̀ dúró de Ìgbòho àtàwọn tí ń bọ̀ yẹn. Àwọn tí ó mọ̀ làwọn ọmọ bọ́ sórí íńtánẹ́ẹ̀tì pé kí ló ń ṣe é pé tọ́wọ́ wáyà ẹ̀yà pa ọ́. Èyí ó ní àmọ̀ wà bọ́ ní alọ́ bọ́ ní. Kí ló ṣẹlẹ̀? Ó ṣe kọ́ńtẹ́ǹtì. Fídíò bọ́ ní wà mí bẹ́ẹ̀ wá fẹ́.
Ọmọ kékeré yẹn.
Mo dé bọ́ ní.
Ọmọ kékeré.
Ọmọ kékeré yárò.
Àtúnṣe fídíò mẹ́. Mo tún ṣe fídíò bọ́ ní fídíò rè. Kí ló mọ̀? Àwọn tó mọ̀ mọ̀ pé tí bá ní mò ń bọ̀ mi gà máa wá. Torí pé ọjọ́ tí ń kọ́ lọ́n lọ́mọ. Ọba tó ní mi tó lẹ̀ ní mi lọ́dọ̀.
Ẹja gbọ́ràn náà.
Ṣe wáyé.
Ẹ gbọ́dọ̀ pé wá
Ọjọ́ tí ń lọ òun lọ́mọ. Ní ìwà lè lajú mi lẹ̀ kí àwọn ọ̀ràn kan máa bá ìran mi. Èmi ni mo kọ́ láyé. Kò síbi tí mo fẹ́ lera mi sí. Àbẹ́ẹ̀rí bàbá mi, ẹ̀yin bàbá ẹ̀yin lẹ kọ́ láyé.
Àwa tó tẹ̀ wá tó kọ fún àwa gan-an náà. Tó bá ti rí àpẹẹrẹ báyìí.
Bàbá mi, green card rè. Green card òun rè lójú bàbá mi.
Ìlànà gan. Alábàjá kárẹ̀lẹ̀ Ọ̀yọ́. Àbàjá tí mẹ́lẹ́sẹ̀ rẹ̀ tọmọ ọba ni.
Yóò bá lẹ́yìn bàbá mi sọ lódùn lẹ́nu yìí.
Àní méje mẹ́jọ làbàjá títí mẹ́rin ló ti kú.
Ẹ wà gbélé bàbá mi lọ. Tí bá rántí kí ní ẹgbàá mi màá lè mú da sunkún. Pé ṣé àwọn Gàmbàrí yóò wá gba lẹ bàbá mi lọ? Ẹ tún wá láyà, ẹ tún wá wá gbòòrò. Ẹrú mi tiẹ̀ wá báyìí. Nílùú bàbá mi tán ti bí mi.
Ẹ̀wọ̀n ló mú mi iye wákàtí tẹ́ bá pẹ́ kíákíá kálukú lẹ̀ sí dédé wọ́n lẹ̀ tó tọ́ yẹ wọ́n lẹ̀ gbé àti wá wá pé òun rẹ̀ àbá wọ́n bá gbé wá nǹkan ṣe nǹkan yẹn tọ́lá àsìkò tí mo fún wọn yẹn tí wọ́n bá tètè ṣe ń tọ́ yẹ kó ń ṣe kò ní sí Fúlàní kankan gbòòrò mọ́jọ yẹn o. Èyí tó bá ẹ sùn gbòòrò mọ́jú ń jọ yẹn wọ́n láfẹ̀ẹ́ rí ni o. Ọgbà tọ́lọ́ dẹ̀ ti ṣe táwọn náà ṣe dáadáa.
Na cooperate.
A sì àfún lówó ẹ̀yin fúnra ẹ lọ dáwùjọ láàrin ara yẹn fi lọ bá fámìlì wa wá pẹ́pẹ́ náà lẹ jí wọn gbé ẹ̀yin náà ní ẹ lọ fún fúnra yín torí pé bí wọ́n ṣe ń ṣe tábà ti ń fún wọn lówó wọ́n mọ̀ fayọ̀ sí i. Àwọn bàbá wọn sì mọ̀ báwọn ọmọ àwọn ni tábà tí wàá fa ẹ̀fọn àwọn bàbá wọn wọ́n lọ bá àwọn ọmọ wọn sọ̀rọ̀ ẹ lọ kẹ́ni ẹlẹ́ni wa àwa lá nílẹ̀ wa ẹ̀yin bàbá ni kẹ ẹ má gbé bàbá mi o gbogbo àwọn fi wọ́n jẹ sẹ́ríkì àfọ̀njẹ mọ́ fàyè irú nǹkan bẹ́lẹ̀ bẹ́lẹ̀ mọ́ wọ́n fi wọ́n jó nǹkan kan mọ́ ẹ bá ti kọ́ ṣe jàmbá fún wọn ẹnìkan ló yẹ kọ́kọ́ lọ ti gbogbo kára wọn pa ilé gbogbo dànù kíákíá nìkan sí torí pé tẹ bá ti lé wọn kára ibi bá pé fún àwọn bandit yẹn bí ọ̀pọ̀lọpọ̀ àwọn ṣẹ́jú tí wọn bá ti ráyè wọjà wọn ráyè gbogbo nǹkan yóò change ẹnì kọ́kọ́ ti kára pa ẹ tẹ̀ fẹ́lẹ́ nìkan mọ́ àti lọ́ bá wọn pa ẹ má bínú bàbá mi ẹ kọ́kọ́ pàṣẹ pé gbogbo kára kó bá yá nísinsìnyí kẹ́ lọ gbọ́ ọmọ mi wá wọ́n gbé wá wọ́n gbé wá bẹ́ẹ̀ sì gbé wá ẹ pè wá ká wọlé onígbọ̀n nìkan kan wọ́n gbòòrò wọ́n bá ti pẹ́ nìkan kápá márùn-ún kápá mẹ́fà gbogbo nǹkan wà bó ṣe kọ́ wa gbogbo ẹ̀kọ́ níjọba bá wa ṣe àwa fúnra wa láàmú ọ̀sìn nǹkan tó yẹ àwa láàfọ̀nà ìjọba pé nǹkan tí ń ṣe wá rè. Bàbá Tinubu ọ̀dẹ̀ fẹ́ gbọ́ ó ní wọ́n fẹ́ gbọ́ any bandit.
Kí ló ṣe madam
Ó ní clear àwọn lòún sọ. Bàbá Tinubu, any bandit, any criminal tó lóun ò ní fi mí lọ́kàn balẹ̀, wọn ò ní fi Nàìjíríà lọ́kàn balẹ̀, clear there. Bàbá dáadáa nù nígbà táwọn bàbá wọn ṣèjọba láyé gbà wọn kẹfẹ́ bàbá ṣùgbọ́n nísìnyí nǹkan ti change. Ọlọ́run jẹ́ fi ló fún bàbá ẹ pẹ́ fún wa ẹ kú àtàárọ̀ bàbá.
Yòókù bàbá mi.
Ẹ kú àlejò wa. Wọ́n dà fi jẹ náà kí wọ́n. Ẹni tó jẹ́ olórí ìlú ẹ̀kọ́ kọ̀mọ́dà rẹ̀ wà ní Kwara.
Láti fẹ̀yìn náà lọ́lẹ̀ ẹ mọ̀ sí Gbogbo àwọn tó wà lábẹ́ yìí kò ní ṣe Gbogbo àwọn tẹ́ bá ti kó jáde ní ọmọ máa kó jáde.
Àṣẹ bàbá. Àṣẹ. Ẹ bá ti ní nọ́mbà wọn, ẹ bá ti fura sí, ẹ bá ní fáwọn ọmọ ẹsẹ̀kẹsẹ̀ náà ní mobilize wa wọ́n pọ̀ dáadáa. Wọ́n sọ fún wọn pé tí wọ́n bá ti wọ ọdún kan, wọ́n bá rí pé àwọn bá ní ti wọ́n fẹ́ lọ fún agbára táwọn wa wọ́n mobilize síbẹ̀ dáadáa. Ẹ bọ́ bá ní ti kọ́ pè mí gan akùnrin sẹ́ńtẹ́ àwọ̀ bẹ̀ kò sí nǹkan kan. Eléyìí sì tó bàbá Tinubu fúnra ẹ̀ lọ sọ pé ẹ lọ sí security fúnra yìí lọ́mọdé làwọn family ni sẹ́ni tó béèrè. Commissioner of police Kwara dẹ̀ dá ó mẹ́tò ó dẹ̀ ready àti ṣiṣẹ́. So nǹkan tó bá ti ní mo ti fún ní bàbá ní nọ́mbà, mo ti fà wọ́n ní commissioner of police lọ́wọ́, wọ́n jọ fọwọ́sowọ́pọ̀ torí pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan míì aláti fún ìjọba gbọ́ ká tó ṣe ìfọwọ́sowọ́pọ̀ wa pẹ̀lú tiwọn òun ní
Bàbá òun bàbá ẹgbà.
Tá a bá ti kú òbí wọn olóyè lọ sí straight hòtẹ́ẹ̀lì náà lọ, hòtẹ́ẹ̀lì náà lọ, hòtẹ́ẹ̀lì náà lọ straight. Alájì dà.
Ọmọ ọ̀gá ni.
Alága ọdẹ, alága ọdẹ.
À ń sọ̀rọ̀ ní àwọn sọ pé wọ́n ṣe fún bí bàbá dẹnu pa àmì yóò